الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومرشدنا محمدا عبد الله ورسوله، واللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه ومن صار على نهجهم إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run. A jẹ́rìí pé kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run. A sì jẹ́rìí pé Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú rẹ̀ àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn àlùmọ́ tí Ọlọ́run ní a máa rìn lórí ìlànà wọn lọ fi di ìjọ kẹyìn. Á kí ẹnì kọ̀ọ̀kan wa, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbà wa, níbi tí ẹnì kọ̀ọ̀kan wa ti wà tá a ti ń wo ètò Sunna TV Yorùbá. Àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú wa, ààbò Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wa, ìkẹ́ Ọlọ́run ọba kó rọ́ kiri ká ẹnì kọ̀ọ̀kan wa. A kí wa, a kú títẹ̀lé ètò owó Ta'lim al-Lughati al-Arabiyya, ìkọ́ra ẹni ní èdè Lárúbáwá lórí Sunna TV Yorùbá. Bí a bá gbàgbé, a rí pé ibi tá a ti dúró lórí ètò yìí náà ní ẹ̀kọ́ 13, ibẹ̀ la ti dúró. Ẹ̀kọ́ 13 yìí, a ṣe àwọn àlàyé fúnra wa ń bẹ̀ nípa ohun tá ń pè ní iṣẹ́ lọ́dọ̀ àwọn Lárúbáwá. A mú àwọn oríṣiríṣi àwọn nǹkan wá tá a fi jẹ́ ó yé wa pé kò sí gbogbo èdè láyé náà ló ní àwọn irinṣẹ́ tó ṣe pé kò gbọdọ̀ mọ́ wà ń bẹ̀ láti lè máa fi sọ ọ̀rọ̀. Inú àwọn nǹkan tá a máa fi sọ̀rọ̀ náà ni alifẹ́rìn lọ́dọ̀ àwọn Lárúbáwá, ìkan gbòǹgbò ló jẹ́ mbẹ̀. A ṣe àlàyé lórí rẹ̀ lórí ẹ̀kọ́ 13 yìí. Ní agbára Ọlọ́run ọba lónìí, a bọ́ sórí ẹ̀kọ́ 14, èyí là ń pè ní adarsu arrabi'u ashar. Adarsu, ẹ̀kọ́, arrabi'u ashar, ẹ̀kẹrìnlá. Èyí máa jẹ́ ẹ̀kọ́ 14 nínú ètò wa kíkọ́ra ẹni ní èdè Lárúbáwá. Kí la fẹ́ kọ́ra wa ń bẹ̀ náà ni ohun tá ń pè ní asmaul ishara. Asmaul ishara, bí àwọn kankan ń bẹ tó ṣe pé bẹ́yàn bá múra, wọ́n rò pé bọ́yá adití ni ẹlòmíì ni. Ńgbà tó bá fẹ́ júwe nǹkan, wọ́n bá fẹ́ júwe nǹkan, yóò wá máa wá nàka sí kinní ni, kò ní sọ̀rọ̀, yóò máa nàka sí pé nǹkan báyìí, ìmáa nàka sí nǹkan, máa júwe nǹkan. Èèyàn náà wà lọ́dọ̀ àwọn Lárúbáwá, wọ́n láwọn gbólóhùn, àwọn orúkọ tó ṣe pé wọ́n fi ń júwe nǹkan ń pé kinní eléyìí bó ṣe rí ni, eléyìí ọkùnrin rèé, eléyìí obìnrin rèé, eléyìí sàbúrà rèé, èyí kọ́lámù lèyí. Báwo ni wọ́n ṣe máa ń júwe nǹkan gbà lọ́dọ̀ àwọn Lárúbáwá? Àlàyé tá a fẹ́ ṣe fúnra wa nìyẹn. Ẹ̀kọ́ yẹn là ń fẹ́ ká kọ́, nítorí pé mo bi wá pé a kí leléyìí, báwo lẹ̀ ṣe wá lè sọ pé eléyìí, báwo la ti ń pè lọ́dọ̀ Lárúbáwá? Ẹ̀rí àwọn gbólóhùn tá a fi ń júwe nǹkan àbí tá a fi ń ṣàpèjúwe nǹkan lọ́dọ̀ àwọn Lárúbáwá. Àwọn gbólóhùn yìí ó pọ̀, ṣùgbọ́n a mú márùn-ún dání bẹ̀ ní ìbẹ̀rẹ̀.
Fún ẹni tó ṣe pé ń bẹ̀rẹ̀ àti kọ́ èdè lọ́wọ́, márùn la fẹ́ mú dání nínú gbólóhùn yìí níbẹ̀rẹ̀ báyìí fún ẹ̀kọ́ tí èní. Àwọn márààrún yìí á ṣe àlàyé rẹ̀, á sì máwọn àpèjúwe wá tó ṣe pé látara rẹ̀ àwa náà rí i pé àwọn tá à ń sọ yìí, ihun tí ń bẹ lọ́dọ̀ àwọn Lárúbáwá ni, tí sì ń bẹ lọ́dọ̀ tiwa náà. Báwo la ṣe máa lò ó tá a bá fẹ́ sọ èdè Lárúbáwá? Àwọn gbólóhùn márààrún yìí òun là ń pè ní asmaul ishara. Asma'u, kí ni jẹ́ asma? A ti sọ ọ̀rọ̀ nípa ismu nígbà tá a pín ọ̀rọ̀ sí mẹ́ta, ní pé a ní ismu, a ní fírílù, a sì ní harfu tí ń jẹ́ ẹ̀kẹta bá a bá gbàgbé. Ismu ọ̀kan ṣoṣo nìyẹn. Tó bá di púpọ̀ lọ́dọ̀ Lárúbáwá yóò di asmáù, yóò di kí ni? Asmáù. Àwọn orúkọ là ń pè bẹ́ẹ̀. Ẹyọ kan ṣoṣo là ń pè ní ismu, púpọ̀ rẹ̀ òun ní asmáù. Àlì ìṣára, ìtọ́ka sí nǹkan là ń pè ní ìṣára, ìjúwe nǹkan là ń pè ní àlì ìṣára, ìjúwe nǹkan là ń pè bẹ́ẹ̀. Ìyẹn ń pé gbólóhùn méjì tá a ní níwájú wa, asmáù àti àlì ìṣára, ń jẹ́ kí ni? Àwọn gbólóhùn, àwọn orúkọ tá a fi ń júwe nǹkan inú èdè Lárúbáwá. Mo ní márùn-ún láàmú dání báyìí. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni haadha. Ẹ̀yin náà wí haadha, àkọ́kọ́ nìyẹn. Ha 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 láfi wí. Ẹni sìn haadha. Èkejì haadhihi, haadhihi. Ẹ̀rí ha ẹ̀ áfà haadhihi. Ẹ̀kẹta haadhani, haadhani, ẹ̀kẹta nìyẹn. Ẹ̀kẹrin haatani, haatani. Akarùn haulai, haulai, òun ní akarùn. Ọ̀dà yóò wù mí ká wo báwo la ti kọ àwọn gbólóhùn yìí kó tó di pé a máa ṣe àlàyé rẹ̀ lọ. Nítorí àlàyé tá a sọ, ohun tá a sọ fúnra, àdéhùn tá a bára wa ṣe ni pé a máa kà á, a sì máa kọ́, a sì máa sọ. Ó jẹ́ mẹ́ta. Ọ̀dà a ti kà báyìí, kíkọ rẹ̀ ń kọ́ ṣáà lè kọ́, a gbọ́dọ̀ mọ̀ kọ́. Ó yẹ káwa náà wá lè mú gègé wa pẹ̀lú ìwé wa ká máa fi kọ́. Èmi ti kọ́ síbí, ẹ̀yin náà wá wo bí mo ṣe kọ́, kó má jẹ́ pé pípè nìkan. Ẹ wo bí mo ṣe kọ́ háàdà, ẹ̀rí háàdà àkọ́kọ́ nìyẹn. Kí la fi kọ́? Ẹ rí pé àwọn aráàfin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ha ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ha ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, zal ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, zal ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ha ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, zal ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Fi wá ka àwọn kíni, àwọn voyelle tá a fi kún. Nítorí pé àlàyé tá a ṣe fúnra wa ni pé bàbá kankan méjì náà ni. Àkọ́kọ́, kí láràfin tí wọ́n fi kọ́? Èkejì, kí làwọn voyelle tí ń bẹ lórí rẹ̀, láwọn àmì tá a lè fi pe àràfí? Kò sáràfí tí ò lámì rẹ̀. Mẹ́ta náà sì ní àmì inú, kó jẹ́ a, àbí kó jẹ́ u, àbí kó jẹ́ i, àbí kí a kó gùn ká pè ní a, àbí u kó gùn ká pè ní u, àbí kí i kó gùn ká pè ní i. Àwọn àmì tá a fi ń kàkan nìyẹn. Ọ̀dà ká wo bí n sìn, á rí i pé àràfí àkọ́kọ́ òun ni ha, àràfí èkejì òun ni zal. Ẹ̀yin náà kọ́, kó má jẹ́ pé wíwò nìkan. Ẹ̀yẹn ń jẹ́ orúkọ àkọ́kọ́ nínú àwọn asmaul ishara. Hadha, hadha. Ìgbà wo la máa ń lo hadha? A ṣàlàyé rẹ̀.
Ṣùgbọ́n àkọ́kọ́ ohun tá a fẹ́ tọ́ lọ́dọ̀ ara wa báyìí ni pé ká mọ̀ pé ká sì mọ́kọ. Ìwọ náà rí tíráì pé o rí pé o sì rí kọ́ àádà. Ọ̀dà ká bọ́ sórí èkejì. Èkejì ni àhádìhì. Àhádìhì. Ẹ rí i pé ha tó wà ń bẹ̀, a tún fún ní àmì fífà gúngùn sókè. Àhádìhì, àhádìhì, dhìhì, àhádìhì. Ó jẹ́ méjì. Ẹ̀kẹta, àhádàní, àhádàní. Ẹ̀kẹta ni ẹ wò ha àti àmì fífà á fi gúngùn kó wá kan zal àti a gúngùn wá kan nun pẹ̀lú kẹsìrọ̀. Hadhani. Ọ̀dà kábọ́ sórí ẹ̀kẹrin. Ẹ̀kẹrin ní kíni? Ha ta ni. Ha ta ni. Òun ní ẹ̀kẹrin. Ṣẹ́ni pé ó ti yàtọ̀ sáwọn èyí tá à ń bá bọ̀? Ó ti yàtọ̀ sáwọn èyí tá à ń bá bọ̀. Àkọ́kọ́ zà ló parí ẹ̀, èkejì náà zà ló parí ẹ̀, ẹ̀kẹta zà ló parí ẹ̀. Nígbà tá a bọ́ sórí ẹ̀kẹrin, wọ́n yẹ pé tàn la fi ń lọ ìparí rẹ̀. Ha táàní káfí lè mú un sọ́pọlọ, á rí i pé ó rọrùn púpọ̀. Ha ní gbogbo ìbẹ̀rẹ̀ rẹ̀, ìbẹ̀rẹ̀ lẹ́yìn ha, èkejì ha, ẹ̀kẹta ha, aráàfin kejì za za za. Á rí i pé hadha, hadhihi, hadhani. Ẹ̀kẹrin hatani, hatani. Akáàrú òun náà wá yàtọ̀ sáwọn yìí tá à ń bá bọ̀. Òun ni haulai, ha ha u. Ẹ̀rí u lélẹ́yìí, hamza ló wà lórí wáwò, àmọ́ u láfíkà. Bó ṣe jẹ́ pé bàbá rí hamza lórí alif, tá a fi ń ka a, a fi ń ka i, a sì fi ń ka u. Bẹ́ẹ̀ náà ni tá a bá rí hamza lórí wáwò, a tún fi ka u. Ẹ̀rí sìn, a sọ pé ha u la i, hamza ló tún parí ẹ̀. Ẹ̀rí ó wà, ó rọrùn púpọ̀. Ó jẹ́ nǹkan márùn márùn yẹn ní ká kọ́ mú sọ́pọlọ náà. Ẹ̀rí yóò da púpọ̀ ká ti mú sọ́pọlọ ń bi iṣẹ́ nìkan bá báyìí ní pé tó mo lè díjú fi kà á kí n sọ pé hadha, hadhihi, hadhani, hatani, haulai. Ẹ̀rí ká tó tún wí hadha, hadhihi, hadhani, hatani, haulai. Ó jẹ́ márùn. Ọ̀dà ìgbà wo la máa ń lo ọ̀kọ̀ọ̀kan nínú márààrún yìí la fi máa ń júwe nǹkan àbí a fi máa ń tọ́ka sí nǹkan? Bá a bá mú àkọ́kọ́ àhádà, ẹ̀wọ̀n tá a kọ sísàlẹ̀, ọ̀rọ̀ wáyé, Ahmad àti Muhammad wọ́n jọ ń fi ọ̀rọ̀ fi jómi tó rọ ọ̀rọ̀. Ẹ wo Ahmad, Ahmadu ń sọ pé man hadha. Ahmad òun ní sọ̀rọ̀. Ahmad ń sọ fún Muhammad pé man hadha, man hadha, man hadha, ta ni eléyìí, ta ni eléyìí? Ẹ̀rí ìfi ń júwe nǹkan tọ́ka sí ni man hadha. Ìgbà tí wọn náà bá rẹ́ nìkan lẹ́ni tó mọ̀ tó sì ń fẹ́ mọ̀, ó sọ pé man hadha, ta leléyìí? Man, ìbéèrè láti máa a fi máa ń béèrè nǹkan ni pé ta ni. Ẹ̀rí interrogative ni àwọn gbólóhùn tá a máa ń lò fi béèrè nǹkan. Man, ẹ̀rí man hadha, ta ni eléyìí? Ẹ̀rí sì Ẹ rí i pé ó tún fi àmì ìbéèrè sí iwájú rẹ̀, àmì ìbéèrè rí. Ahmad ní bí Muhammad bẹ́ẹ̀. Mana hadha, ta leléyìí? Muhammad ní, Muhammad ó ní hadha, ẹni tó ń wò yìí, wálìdì, bàbá mi ni. Ìyẹn pé ó ń fẹ́ láti mọ bàbá rẹ̀, ń fẹ́ kó júwe bàbá rẹ̀, ń fẹ́ mọ bàbá rẹ̀. Mana hadha, Muhammad ní hadha, ẹni tó ń wò yìí, hadha, ẹni tó ń wò yìí, wálìdì, bàbá mi. Wálìd, ẹ wo dáadáa, bàbá là ń pè ní wálìd. Bàbá là ń pè ní kíni? Òun là ń pè ní wálìd. A ti sọ nínú ẹ̀kọ́ tó wá lọ pé ìyá tó wà ń parí ìta máa ń rí ní parí iṣẹ́ kí ni máa ń ṣe? Bàbá rántí, a ti ṣe àlàyé rẹ̀ wá lọ. Kọ́dà nínú ẹ̀kọ́ kẹtàlá a tún sọ̀rọ̀ lórí rẹ̀ ní pé ìyá àtàfi máa ń dà kan padà sọ́dọ̀ ara ẹ̀ ni pé kíní tèmi ni, possession ló wà fún pé èmi mo ní. Àmọ́ àwọn àpèjúwe wa ní pé ẹ wo nǹkan ọkọ̀wé ni. Nígbà tí wọ́n sọ pé kọ́lámù la máa ń pè lọ́dọ̀ Lárúbáwá, kọ́lámù, mo fẹ́ sọ pé tèmi ni, ni wọ́n sọ pé kọ́lámì. Ẹ̀rí kọ́lámì. Mo tún lè fi hádà síwájú wá sọ pé hádà, èyí tẹ̀ ń wò yìí, hádà, èyí tẹ̀ ń wò yìí, kọ́lámì, èmi mo ní nǹkan kọ̀wé tèmi ni. Hádà, eléyìí, wálìdì, bàbá mi ni. Ẹni sì ọ̀dà Ahmed kò dákẹ́. Ahmed tún lọ, tún ní ọ̀dà man hadhihi, talẹ́lẹ́ yìí náà? Ẹ rí i pé inú ta kọ́kọ́ hadha ló sọ, nígbà táwọn wá sí kejì hadhihi ló lò. Ọ̀dà talẹ́lẹ́ yìí náà, talẹ́lẹ́ yìí? Mo ti rí bàbá rẹ̀ lélẹ́yìí. Ọ̀dà eléyìí ńkọ́, talẹ́lẹ́ yìí? Muhammad tó fún lẹ́sì, ṣó fẹ́ mọ̀ ni? Ahadhihi walidati, eléyìí ìyá mi lélẹ́yìí. Ẹ̀rí eléyìí walidati, ẹ̀rí walidu, walidi, bàbá. Nígbà tí wọ́n fún ní tà níparí, ó di obìnrin, ó di ìyá. Hadhihi walidati. À ń bọ̀ wá sórí àwọn àlàyé kan bẹ́ẹ̀ kárí pé a rí ìka, a sì máa rà fi tí wọ́n fi kọ́ gbólóhùn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ táwa náà lè dá àkọ́ fúnra wa. Ẹ̀yẹn làkọ́kọ́ náà. Ọ̀dà Ahmed kò tí ì dákẹ́ o. Ahmed tún ní man, tani, hazani, àwọn méjèèjì yìí, tala àwọn méjèèjì yìí? Ẹ̀rí man hazani, tani àwọn méjèèjì yìí? Muhammad tún fún lésì. Muhammad ní ammi wa khali, uncle mi ni. Amu, uncle là ń pè bẹ́ẹ̀. Ẹ̀rí uncle mi ni. Ìyá àtọ́ wa ń parí, àti sọ fúnra wa bí ìyá àtàrí níparí wálídì, wálídàtí tí fi ń tì sọ́dọ̀ rẹ̀ amu. Eléyìí uncle mi ni, àbúrò bàbá mi ni. Wàhálì bákan náà, èyí tó ń wò yín náà, àbúrò ìyá mi tún lòun náà. Ó jẹ́ méjì. Ẹ̀rí mana hadhani, tánà àwọn méjèèjì? Ẹ̀rí pé nǹkan méjì náà ló mú wá fún pé àmì wa khali. Ahmadu dákẹ́. Ahmadu tún ní mana hatani, ọ̀dà tátún ní àwọn méjèèjì yìí lóbìnrin? Ta làwọn méjèèjì yìí lóbìnrin? Àti ní àwọn méjèèjì, àwọn méjì ọkùnrin, ó sì pè wọ́n ní hadhani. Wọ́n ní àwọn méjì obìnrin méjì, obìnrin méjì tó wà ń dúró yìí, tátún ní àwọn náà? Muhammad fún lésì pé amati wa khalati. Ẹ̀rí eléyìí kùzínì mi ni. Ẹ̀rí eléyìí táǹtì mi ni. Làwọn méjèèjì. Ahmadu tún dákẹ́.
Ahmad ní mana haula'i, ọ̀dà ta ni gbogbo àwọn eléyìí, àwọn tó pọ̀ yìí, ta ni wọ́n? Man haula'i, àwọn tó pọ̀ yìí wọ́n ti ju méjì lọ́sìn. Arẹ́ nìkan ṣoṣo lọ́kùnrin, arẹ́ nìkan ṣoṣo lóbìnrin, àríyàn méjì lọ́kùnrin, àríyàn méjì lóbìnrin, àwa àríyàn mẹ́ta, wọn á pọ̀, òun là ń pè ní haula'i. Mana haula'i, ta làwọn eléyìí? Muhammad fún lẹ́sì, Muhammad ní asdiqai, asdiqai, àwọn tó ń wòye, àwọn ọ̀rẹ́ mi nìyẹn. Asdiqai, àwọn ọ̀rẹ́ ẹ̀rí, asdiqai, àwọn ọ̀rẹ́ mi. Ọ̀dà ẹ̀wọ̀n tá a kà nísìn, gbogbo wa ká farabalẹ̀ ká kà. Tá a bá kà bùsì ká rí i pé a mo mọ ohun tí wọ́n fi kọ àràfi tí wọ́n fi kọ ẹyọ kọ̀ọ̀kan. Tá a bá gbé látòkè, àhàdà ọkùnrin nìyẹn, àhàdìhì obìnrin nìyẹn, àhàdáàní ọkùnrin méjì, àhàdáàní obìnrin méjì, àhàwùláì ọkùnrin wọ́n pọ̀ ní o, àbóbìnrin pọ̀ ní o, àhàwùláì a máa lo àhàwùláì fún wa. Ìyẹn pé ìtumọ̀ ọ̀kọ̀ọ̀kan nìyẹn. Àhàdà fún ọkùnrin kan, àhàdìhì obìnrin kan, àhàdáàní ọkùnrin méjì, àhàdáàní obìnrin méjì, àhàwùláì púpọ̀ lọ́kùnrin, púpọ̀ ní obìnrin. Mana hadha, talẹ́lẹ́yìí? Muhammad hadha walidi. Mana hadhihi? Hadhihi walidati Ahmad. Mana hadhani? Ammi wa khali. Mana hatani? Ammati wa khalati. Mana haula'i? Asdiqai. Káàtàyì káwa náà kárí pé alhamdulillah, a rí àwọn nǹkan yìí, a rí ká àwọn nǹkan tá à ń pè ní asmaul ishara, àwọn orúkọ tá a fi ń júwe èèyàn àbá fi ń júwe nǹkan. Ẹ̀rí, à ń fi ń júwe èèyàn, a sì fi ń júwe nǹkan. Bá a ṣe lò fáwọn ènìyàn báyìí, bẹ́ẹ̀ sì la a tún lè lò fáwọn nǹkan tí kìí ṣe ènìyàn. Ẹ̀yìn sì, inshallah, a tún padà sórí àwọn àlàyé lórí àwọn nǹkan márààrún yìí tó ṣe pé ó ṣe kókó. Ìpele àkọ́kọ́ lélẹ́yìí, ká máa kà, ká mọ àwọn àràfin tí wọ́n fi kọ́, kó tó wá di pé a máa wá ṣe àlàyé lórí bá a ṣe ń lo ẹyọ kọ̀ọ̀kan gbà lẹ́yìn ìgbà tá a bá sinmi díẹ̀. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà gẹ́gẹ́ bí ètò tí a ń bá bọ̀ lórí asmaul ishara, àwọn orúkọ tí a fi ń júwe ènìyàn àbí tá a fi ń júwe nǹkan. A ní márùn ni a mú ní ọwọ́ bẹ̀rẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni hadha, èkejì ni hadhihi, ẹ̀kẹta ni hadhani, ẹ̀kẹrin ni hatani, akarùn ni haulai. Ọ̀dà, ìgbà wo la máa ń lo hadha? Hadha, ìgbà wo la máa ń lò? Ìgbà wo la máa ń lo hadha? Lẹ́yìn ìgbà tá a ti mọ̀ nǹkan kà àti rí kà, á wà bọ́ sórí àlàyé ọ̀kọ̀ọ̀kan. Ìgbà wo la máa ń lo hadha eléyìí? Ìgbà wo la máa ń lò? A máa ń lò Fún ọkùnrin, akọ la máa ń lò fún, àì lò fún abo. Gbogbo ohun tó bá ti jẹ́ èèyàn ní o, tó ṣe pé ọkùnrin ni, à ń lo hadha fún. Abẹ́ranko tó ṣe pé akọ ni, á lo hadha fún. Àbí ohun tí ò mí tó ṣe pé akọ ni, á lo hadha fún. Àwọn iṣẹ́ tí hadha máa ń ṣe nìyẹn. Ọ̀dà tí n bá sọ pé mo fẹ́ júwe ènìyàn Ahmad, mo fẹ́ sọ pé Ahmadu leléyìí, kí ni sọ? Hadha Ahmad, hadha Ahmadu. Ẹ̀rí, hadha Ahmad, ènìyàn ní Ahmad. Hadha lálò láfi júwe rẹ̀ ńgbà tí wọ́n bá ń bi wá pé ta leléyìí, man hadha, ń sọ pé hadha Ahmad. Ọ̀dà mo wá fẹ́ júwe ẹranko, mo fẹ́ júwe ẹranko, mo fẹ́ júwe ẹkùn pé eléyìí o, ẹkùn ni. Kí ni sọ? Hadha asadun, hadha asadun, ẹkùn leléyìí. Hadha náà látún lò fún. Hadha eléyìí, asad ẹkùn leléyìí. Hadha kalb, eléyìí ajá leléyìí. Hadha díkùn, eléyìí edìẹ leléyìí. Hadha ganamun, hadha hayawanun, hadha tayrun, ẹyẹ leléyìí. Ẹ̀rí, hadha náà la máa lò gbogbo tó wá ti ṣe pé akọni. Ọ̀dà mo fẹ́ júwe fóònù. Gbogbo wa là ń lo fóònù. Kí wọ́n mú fóònù pé ọ̀dà kí leléyìí? Ma hadha, ma hadha, kí leléyìí? Ìgbà tó ṣe pé ohun tí ò kì í ṣe ohun tó ní làákàyè, kì í ṣe nǹkan ní làákàyè, a nílò mánu fún. Ẹ̀rí, ma hadha, kí leléyìí? Hadha hatif, jawal, telefon. Ẹ̀rí, hadha telefon, hadha jawal, hadha hatif. Ẹ̀rí sí ọ̀dà hadha náà là ń lò. Hatif, hatif, hatifu. Ẹ̀rí, ohun tá a fi ń pè hatif, hadha náà ni. Ìyẹn pé hadha ìmọ̀ ń ṣiṣẹ́ fún kíni? Fún nǹkan akọ tó ṣe pé ẹyọ kan ṣoṣo sì ni. Nǹkan akọ tó ṣe pé ẹyọ kan ṣoṣo ni, á lò kíni fún? Á lò hadha fún. Bàbá ti rí nǹkan akọ tó ṣe pé ẹyọ kan ṣoṣo, hadha la lò fún. Ọ̀dà a ti ṣàlàyé fúnra wa ọ̀nà tá a lè máa gbà fi mọ nǹkan akọ yàtọ̀ sí nǹkan abo. Ìwà mú àpèjúwe kan wá láwọn orúkọ. Tá a bá ráwọn orúkọ yìí, irú gbólóhùn wo la lè gbé síwájú rẹ̀ fi júwe rẹ̀? Mo mú baytun, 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 ilé. Mo fẹ́ júwe rẹ̀ pé èyí ilé lèyí. Kí ni sọ? Ahadha baytun, ahadha baytun. Ọ̀dà ìtumú erúkọ mi wá tí n fẹ́ ká kí la lè gbé síwájú rẹ̀ fi júwe rẹ̀. Kí la lè gbé síwájú rẹ̀ fi júwe rẹ̀? Qalamun, qalamun. Kí la gbé síwájú kọ́lámù fi júwe? Mo fẹ́ eléyìí kọ́lámù, nǹkan kọ̀wé leléyìí.
Nǹkan kọ̀wé rè. Kí ni ń gbé síwájú rẹ̀? Ahadha, ahadha qalamun. Nítorí kí ni? Nǹkan méjì la máa ń ṣọ́ fi lo hadha. Nǹkan àkọ́kọ́ ni pé kó jẹ́ akọ, èkejì ni kó jẹ́ ẹyọ kan ṣoṣo. Ẹ̀rí, akọ yóò sì jẹ́ nǹkan ẹyọ kan ṣoṣo. Ọ̀dà kákò lórí hadha, káwá bọ́ sórí hadhihi. Hadhihi, hadhihi. A máa ń lo hadhihi fún un tó bá ṣe pé abo ni tó sì jẹ́ ẹyọ kan ṣoṣo. Ẹ̀rí, ó jẹ́ kí ni? Abo tó sì jẹ́ ẹyọ kan ṣoṣo. Èyí ń jẹ́ kọ̀ǹtrẹ̀ hadha. Hadha akọ ẹyọ kan ṣoṣo, hadhihi abo ẹyọ kan ṣoṣo. Ọ̀dà erúkọ ènìyàn, mo rí Fatima, mo fẹ́ sọ pé eléyìí o, Fatima leléyìí. Báwo láti sọ? Báwo láti sọ Fatima? Tí hadha lálò fún ni? Irọ́. Hadhihi Fatima, hadhihi Fatima. Ẹ̀rí, nítorí pé abo ni. Gbogbo tó bá ti jẹ́ abo, ẹ̀rí, hadhihi lálò fún. Erúkọ ènìyàn nìyẹn. Ọ̀dà atúlérúkọ bákan náà tó ṣe pé a lè má rí àmì abo níwájú rẹ̀, ṣùgbọ́n ọkùnrin ò lè jẹ́ orúkọ yìí. Kí n mú àpèjúwe wá. Zainab. Zainab ò lè gba tá nítorí pé a lè rọ́kùnrin tí ó máa jẹ́ Zainab láyé, obìnrin ní jẹ́ Zainab. Ọ̀dà mo fẹ́ wá júwe Zainab, kí ni lò fún? Hadhi yìí náà ní tó lò fún. A lè lo hadha fún. Bó bá lò ó, ó ti bà Lárúbáwá jẹ́, ó bèdè jẹ́ nìyẹn. Hadhihi Zainab, hadhihi Ruqayya, hadhihi Aisha. Ẹ̀rí, hadhihi lálò. Ìyàtọ̀ tí ń bẹ láàrin hadha pẹ̀lú hadhihi nìyẹn. À ń lo hadhihi fún ènìyàn, à ń lò fún ènìyàn, ṣùgbọ́n abo tó sì jẹ́ ẹyọ kan ṣoṣo. Ọ̀dà à ń lò fún tí kìí ṣe èèyàn náà. Kí làpèjúwe rẹ̀? Hadhihi ẹranko, hadhihi dajajatu, dajajatu, dajajatun, dajajatun, edìyàbò. Ẹ̀rí, edìyàbò eléyìí, edìyàbò eléyìí. Hadhihi dajajatu, àti ríta níwájú rẹ̀ yẹn pé ẹranko náà lè gba tá. Bẹ́ẹ̀ ni ẹ ṣe ń gba tá, bẹ́ẹ̀ ni ẹranko náà ń gba tá, bẹ́ẹ̀ sì ni àwọn nǹkan míì náà tí kì í mí òun náà ń gba tá. Àmì tá a máa fi dá wọn, tá a bá ti rí tá, á ti mọ̀ pé akíní yìí hadhihi ni ó gbà. Hadhihi dajajatu. Ọ̀dà nínú àwọn nǹkan tí kì í mí, mil'aqatu, mil'aqatu, mil'aqatun. Hadhihi mil'aqatun. Ṣíbí tá a fi ń jẹun, ṣíbí tá a fi ń jẹun, òun làwọn lábá ń pè ní mil'aqa. Wọ́n ń pè ní kíni? Mil'aqa. Hadhihi mil'aqatu. Ẹ̀rí, hadhihi látúlò fóun náà.
Hadhihi ma'idatu, ma'ida tébùl tá a fi ń jẹun, tébùl tá à ń tó ń jẹ sórí rẹ̀, ma'ida ni wọ́n ń pè. Ẹ̀rí ma'idatun, a sọ pé hadhihi ma'idatun ló jẹ́ pé hadhihi à ń lò fún nǹkan ààbò tó sì jẹ́ ẹyọ kan ṣoṣo. Tá bá kò lórí hadhihi, a bọ́ sórí hadhani. Hadhani, hadhani, ẹ̀rí sìn hadhani, ó ti yàtọ̀ sí tàkọ́kọ́, ó sì yàtọ̀ sí tèkejì, àmọ́ wọ́n jọra wọn pẹ̀lú tàkọ́kọ́ níbìkan. Ibo ni wọ́n ti jọra wọn? Akọ ni hadha, hadhani akọ lòun náà. Hadha akọ ẹyọ kan, hadhani akọ méjì. Ẹ̀rí sìn hadha akọ ẹyọ kan, hadhani akọ méjì. Nígbà tí mo bá rí ọkùnrin méjì, tí mo bá rí ọkùnrin méjì, kí ni sọ? Man hadhani, ta làwọn méjèèjì yìí? Tí n bá rí ọkùnrin ọ̀kan, kí ni sọ? Man hadha, ta leléyìí? Man hadhani, ta làwọn ọkùnrin méjèèjì yìí? Hadhani ammi wa khali, gẹ́gẹ́ bí Muhammad ṣe sọ nínú ọ̀rọ̀ tá a kà wá lọ. Ẹni àwọn méjèèjì tó rí yìí, uncle mi ní àti cousin mi. Hadhani rajulani, àwọn ọkùnrin méjèèjì. Hadhani tilmidhani, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ méjì. Hadhani, ẹ̀rí bá a ṣe ń lò fún yàn bẹ́ẹ̀ la tún lè lò fún nǹkan míì náà tí kìí ṣe ènìyàn. Baytun, hadha baytun, hadha baytun, ilé leléyìí. Mo fẹ́ sọ pé tó ilé méjì lèyí, àwọn ilé méjì lèyí. Bọ́ọ̀ láti sọ, ń fi kíni, ń fi núnù síwájú hadha láti lè sọ di méjì. Ẹ̀rí yóò máa jẹ́ hadhani. Èyí sì wá ṣe kíni, àtúnú dọ́mọ̀ yìí, dọ́mọ̀tánì àánú kó wájú rẹ̀. Á fi àmì nǹkan méjì àti ṣàlàyé rẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tó ti wá lọ, bàbá gbàgbé pé tí nǹkan bá di méjì, ó ní àmì táwọn alábá máa ń fi síwájú tá a fi máa mọ̀ kíní yìí méjì ni. Tó bá jẹ́ pípọ̀, ó ní àmì tí wọ́n máa ń fi síwájú rẹ̀. Ọ̀dà, kí ni àmì tá a lè fi síwájú rẹ̀ fi sọ́ di méjì? Ẹ̀dán wò náà kẹ́yìn náà kẹ́ tíráyì rẹ̀ bẹ́ẹ̀ bá gbàgbé. Ohun tá a sọ fúnra wa ni pé a fi alif àti kíni àti nun sí parí rẹ̀ la fi sọ di méjì. Alif àti nun la fi sọ kan di méjì. Ẹ̀rí ayọ̀ dọ́mọ̀ ẹ̀kọ́ yóò di kíni? Hadhani beitani, hadhani beitani, hadhani beitani. Ilé méjèèjì yìí a fi ń júwe ilé pé ilé méjèèjì yìí. Ẹ̀rí nígbà tó ṣe pé bẹ́ẹ̀tù akọni ibi ó sì ti di méjì, májẹ̀mú tá a sì gbé kalẹ̀ fún hadhani ni pé kó jẹ́ kí ni, kó jẹ́ akọ, kí wọ́n sì jẹ́ mélòó, kí wọ́n jẹ́ méjì. Ohun tó fi yàtọ̀ sí hadha nìyẹn. Ẹ̀rí hadhani beitani, hadhani Hadhani, mo ti mú asadu wá tẹ́lẹ̀. Hadha, hadha asadun, hadha, hadha asadun, hadha asadun. Ẹkùn ni, lion. Eléyìí ẹkùn ni. Ọ̀dà, mo fẹ́ gbà tó di pé ẹkùn méjì ní ń bẹ níwá ní ń bẹ ńlẹ̀. Báwo la ṣe júwe rẹ̀ gbà? Ó rọrùn. Kí la ṣe? Àhádàní, àgbẹ̀ nùnù síwájú rẹ̀ fi sọ di méjì. Àhádà ó ti di méjì. Ẹ̀rí àhádà ẹyọkan, tá a bá fẹ́ sọ di méjì, á kàtí ẹ̀ fi nùnù síwájú rẹ̀ láfi sọ di méjì. Ó ti di méjì ń bí. Bá a ṣe ṣéǹjì eléyìí tó di méjì, bẹ́ẹ̀ náà látún ṣéǹjì orúkọ náà pa òun náà gbọ́dọ̀ ní àmì nǹkan méjì. Èyí là ń pè ní almusanna lọ́dọ̀ àwọn Lárúbáwá. Ẹ̀rí ẹyọ kan ṣoṣo òun là ń pè ní almufrọdù. Almufrọdù ẹyọ kan nìyẹn. Ẹ̀rí ẹyọ kan là ń pè ní almufrọd. Májẹ̀mú hadha kó jẹ́ kí ni? Almufrad almudhakkar. Almudhakkaru. Ẹ̀rí almufrad almudhakkar, májẹ̀mú méjì ni: kó jẹ́ ẹyọ̀kan, kó sì jẹ́ akọ, kó jẹ́ akọ, kó jẹ́ ẹyọ̀kan. Ẹ̀rí hadha nìyẹn. Tó bá jẹ́ hadhihi, kó jẹ́ almufrada walmuannatha, yóò jẹ́ ẹyọ̀kan, yóò sì jẹ́ abo kan. Tá a bá débí, òun ó di almusanna, méjì nìyẹn. Ọ̀nà mẹ́ta náà ní Lárúbá pín nǹkan sí. Bẹ́ẹ̀ sì ní lọ́dọ̀ tiwa náà, bí ó jẹ́ ẹyọ̀kan, yóò jẹ́ méjì, àbí kó wá jù bẹ́ẹ̀ lọ. Ẹyọ̀kan yẹn là ń pè ní almufrad, méjì ni là ń pè ní almusanna. Almusanna yìí, tá a bá mú wá inú orúkọ, dọ́mọ̀ tí ń bẹ níparí orúkọ, ayọ̀ dọ́mọ̀ yẹn kò a wà fi kíni fi kún? A fi àmì musanna náà ní alif àti nun. Alif àti nun ni. Ẹ̀rí bá a ṣe fi nun, ẹ̀rí ẹ bá wò parí hadhani, ẹ̀rí pé alif nun náà ló parí rẹ̀. Tẹ́ ẹ bá tún wò parí asadani, a rí pé alif àti nun náà ló tún parí rẹ̀. Ẹ wò bí lárúbá bó ṣe rọrùn. Ẹ̀rí èyí náà ń pè ní kíni? Almuthanna, almuthanna, almuthanna. Ẹ̀rí nǹkan méjì ni almuthanna, nǹkan méjì ni. Ẹ̀rí alif àti nun. Ọ̀dà èyàn jẹ́ hadhani, takọ nìyẹn. Tó bá jẹ́ pé abo méjì ni, àti rí hadhihi, abo ẹyọ̀kan. Tó bá ṣe pé abo méjì ni, a lò hatani. Ẹ̀rí hatani fún abo méjì. Ẹ̀rí a nílò hadhani fún abo, akọlá lò fún o. Tó bá ṣe pé abo ni, a lò hatani fún abo méjì. Hatani tilmidhatani. Ẹ̀rí tilmidha aw tọ́ọ̀lìbà, tọ́ọ̀lìbàtún, ọmọ akẹ́kọ̀ọ́ obìnrin là ń pè ní tọ́ọ̀lìbà. Tó bá ṣe pé àwọn méjì ni, a ṣe kí ni? Àti ní ayọ̀ uwíkò. Ẹ̀rí a sì sọ di ta tọ́ọ̀lìbà tààní. Ẹ̀rí hàtàní tọ́ọ̀lìbà tààní. Ẹ̀rí hàtàní tọ́ọ̀lìbàtàní, hàtàní mìlàákọ̀tàní, ṣíbi méjì, ṣíbi méjèèjì ni. Ẹ̀rí sìn Ọ̀dà èyàn jẹ́ almusanna. Méjèèjì yìí, hadhani, hatani, èèyàn méjì la máa ń lò fún. À ń lo hadhani fún ọkùnrin méjì, à ń lo hatani fún obìnrin méjì. Ó wá kù ẹyọ kan. Ẹyọ kan tó kù, òun là ń pè ní aljamu'u. Aljamu'u, ẹ̀rí tó bá wà ní pluriel, wọ́n ti ju méjì lọ, wọ́n ti di púpọ̀. Tí wọ́n bá jẹ́ púpọ̀, tó bá ti pọ̀, haula ìlàlò fún wọn. Ó ṣe ọkùnrin ni, ọkùnrin mẹ́ta ni o, obìnrin mẹ́ta ni o, 10 ni o, 20 ni o, 1,000 ni o, haula'i lásọ. Haula'i asdiqai, haula'i abai, haula'i ummahati, àwọn ìyá wa nìyẹn. Ẹ̀rí sí ó jẹ́ nǹkan márùn tó yẹ ká dìmú nínú ẹ̀kọ́ ilé yìí. Àwọn àlàyé rẹ̀ náà ni a gbọ́ yẹn. Gbogbo ìgbà tá a bá fẹ́ júwe nǹkan nínú èdè Lárúbáwá, àwọn nǹkan tá a nídìí náà ò jù báyìí lọ. A nídìí hadha, a sì nídìí hadhihi, a nídìí hadhani, a nídìí hatani, a nídìí haula'i. A tọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba, bá a ṣe máa ń tọrọ nínú gbogbo ètò wa, pé kí Ọlọ́run kó ṣe àlékún mímọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa, kó ṣe àlékún àgbọ́yé fún ẹnìkọ̀ọ̀kan wa. Àgbọ́yé tó bá wà fún ni ní ó jẹ́ kí a lè gbádùn ẹ̀sìn Islam, kẹ́sìn sì lè rọ̀ wá lọ́rùn. Èdè Lárúbáwá, ìkan nínú kọ́kọ́rọ́ àti fi gbọ́ ẹ̀sìn yìí náà ló jẹ́, tó ṣe pé tó bá rọ̀ yàn lọ́rùn, ẹ̀sìn náà ń rọ̀ ènìyàn lọ́rùn. A dúpẹ́ pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kí Ọlọ́run kó bá ní san gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san rẹ̀, Ọlọ́run kó bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run, iwájú iwájú ni ká máa lọ, Ọlọ́run ò ní já padà sẹ́yìn. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الله أكبر.